Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023, Peter Obi, ti sọ di mímọ̀ wípé òun ti ṣe ìpàdé pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan. Ó ní ìpàdé tí òun ṣe pẹ̀lú wọn náà ni ó ti so èso rere. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ìpinnu wọn sí aṣòfin Natasha. Ìjọba ìpínlẹ̀ Èkó ti fi òfin de àwọn nọ́ọ̀sì abẹ́lé nípìnlẹ̀ náà. Adájọ́ kan nípínlẹ̀ Imo ti gba béèlì eléyìí tó fìdí múlẹ̀ lọ́wọ́ arákùnrin akọ̀ròyìn kan eléyìí tí wọ́n fẹ̀sùn kàn nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti fọwọ́ òfin gbé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga méjì sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023, Peter Obi, ti sọ di mímọ̀ wípé òun ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan lánàá òde yìí ní olúùlú ilẹ̀ wa Àbújá. Peter Obi sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ tí ó sì ṣàpèjúwe ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, olórí ìpínlẹ̀ àti adarí. Bákan náà ó sọ ọ́ di mímọ̀ wípé ìpàdé léyìí tí àwọn ṣe lábẹ́lé náà ni ó ti so èso rere o, tí ó sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpàdé náà wáyé láàárín àhesọ ọ̀rọ̀ láàárín àwọn ẹgbẹ́ òṣèlú ti Goodluck Jonathan àti Peter Obi gẹ́gẹ́ bí ohun tí ó ṣeé ṣe láti jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Lákòótán, Peter Obi ti sọ di mímọ̀ wípé òun ṣe ìpàdé pẹ̀lú ẹ̀gbọ́n òun, olórí ìpínlẹ̀ àti adarí ìyún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan lánàá òde yìí ní olúùlú ilẹ̀ wa Àbújá. Bákan náà ó sọ di mímọ̀ wípé ìpàdé náà ló ní ṣe pẹ̀lú ipò tí orílẹ̀-èdè wa Nàìjíríà dé dúró, tí ó sì sọ wípé ìpàdé náà ni ó so èso rere. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ti bẹnu àtẹ́ lu àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ìpinnu wọn sí aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan níbàámu bí wọ́n ṣe kọ̀ láti fi ààyè gbà á láti jẹ́ kí ó padà sí inú ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó ti parí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ olóṣù 6 nítorí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Afẹ́nifẹ́re ní ìwà ilé ìgbìmọ̀ aṣòfin òun náà ni ó ti ṣe àfihàn orílẹ̀-èdè Nàìjíríà bíi orílẹ̀-èdè ọlọ́gẹ̀dẹ̀, àti pé ìgbésẹ̀ náà òun náà ló tún léwu fún ètò òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló wáyé nínú àtẹ̀jáde tí akọ̀wé ẹgbẹ́ náà fi léde fún oníròyìn nílùú Àkúrẹ́ wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí náà ló lè tàn dé àwọn ìpele ìjọba tó kù ní orílẹ̀-èdè yìí. Lákòótán, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí sí aṣòfin obìnrin Natasha gẹ́gẹ́ bí ìwà aninilára àti ìwà kò tọ́ sí obìnrin náà, àti pé ìwà yìí lè ṣe ìpalára fún gómìnà ìpínlẹ̀ Rivers Fubara lẹ́yìn ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ di mímọ̀ wípé kò bá òfin mu kí èyíkéyìí ilé ìwòsàn ìpínlẹ̀ náà kí ó kọ́ àwọn nọ́ọ̀sì abẹ́lé ní iṣẹ́ tàbí kí wọ́n gbà wọ́n síṣẹ́. Bákan náà wọ́n ṣe ìkìlọ̀ wípé èyíkéyìí ilé ìwòsàn eléyìí tí wọ́n bá kẹ́fín wípé ó ń ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí yóò fojú winá òfin. Akọ̀wé àjọ elétò ìlera àti alábòójútó, Dókítà Abíọ́lá Ìdòwú náà ló fi ìkìlọ̀ náà léde lánàá òde yìí lásìkò ìpolongo ìṣàkíyèsí àti àpéjọ ìlú eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípìnlẹ̀ náà.
Ìpàdé náà ló ní ṣe pẹ̀lú ipa àti ojúṣe àjọ elétò ìlera àti alábòójútó láti ní ààbò àwọn ìṣedéédé ètò ìlera káàkiri ìpínlẹ̀ náà. Bákan náà, olùdarí ètò ìwádìí àti ìṣirò àjọ náà, Dókítà Olúfẹ́mi òun náà ló sọ di mímọ̀ látẹnu Dókítà Abíọ́lá Ìdòwú wípé dídádúró eléyìí tí wọ́n dá àwọn nọ́ọ̀sì abẹ́lé dúró náà ló wáyé o látàrí àwọn iṣẹ́ tí wọ́n ṣe eléyìí tó ń ṣe ìpalára púpọ̀ sí ètò ìlera. Ó sọ di mímọ̀ wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nìkan ni wọ́n gbà láàyè o láti ṣiṣẹ́ nípìnlẹ̀ Èkó. Bákan náà, ó rọ àwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Èkó láti ta àwọn àjọ elétò ìlera àti alábòójútó lólobó tí wọ́n bá kẹ́fín àwọn nọ́ọ̀sì abẹ́lé ní èyíkéyìí ilé ìwòsàn fún ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ilé ìwòsàn tó tó 32 náà ni àjọ náà ti tì pa ò láàrin oṣù kìíní sí oṣù kẹfà ọdún tí a wà yìí fún àìṣedéédé, gẹ́gẹ́ bí ara akitiyan láti rí i dájú wípé àwọn ilé ìwòsàn tó gba ìwé ẹ̀rí nìkan ló ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, tí ó sì sọ di mímọ̀ wípé àwọn ti rán àwọn ẹgbẹ́ alábòójútó káàkiri sí gbogbo agbègbè nípìnlẹ̀ náà. Lákòótán, ọba ìlú Ṣàṣà, Ọba Babátúndé Nasiru ti rọ àjọ náà láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn lórí ìwà wọn sí àwọn aláìsàn. Arákùnrin akọ̀ròyìn kan nípínlẹ̀ Imo, bákan náà ni ó jẹ́ olùtẹ̀wé ìròyìn Four Citizen Newspaper, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ejike Ogbonna náà ní ilé-ẹjọ́ ti gba béèlì rẹ̀ pẹ̀lú owó tó tó mílíọ̀nù 2 náírà, ₦2 million, lẹ́yìn 30 ọjọ́ eléyìí tó ti wà lákàtà àwọn ọlọ́pàá fún ẹ̀sùn lílu ìwà jìbìtì lórí ayélujára tako òṣìṣẹ́ ìjọba kan, ìyún olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ náà Chinazo, nípasẹ̀ ìfohùnránṣẹ́ lórí ẹ̀rọ ayélujára. Bákan náà, àwọn oníròyìn nípìnlẹ̀ náà ti fèsì sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó jẹ́ ìkọlù sí àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Bákan náà, wọ́n rọ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà láti ṣe ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá láti dẹ́kun jíjẹ́ irinṣẹ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba láti lòdì sí àwọn ará ìlú. Bákan náà, adájọ́ náà, ìyún CJ Uzoechi, ti ní kí olùjẹ́jọ́ náà kí ó mú onídùúró kan wá eléyìí tó ní ilẹ̀ láti fi ṣe onídùúró àti ọba ìlú kan láti fọwọ́ sí bẹ́ẹ̀lì náà. Lákòótán, ilé-ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga méjì lọ sí ilé ìwòsàn látàrí ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí ló ṣokùnfà bí àwọn akẹ́kọ̀ọ́ náà bí wọ́n ṣe farapa yánnayànna. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá SP Abiodun Ọ̀jẹ́lábí náà ló sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti fọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́fà eléyìí tí wọ́n lọ́wọ́ sí ìkọlù náà, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tó farapa yánnayànna tí wọ́n wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí náà ni àwọn afurasí náà ya wọ ọgbà ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè, eléyìí tó yọrí sí bí gbogbo ilé ẹ̀kọ́ náà bó ṣe dàrú. Alūkkóró náà sọ di mímọ̀ wípé iṣẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Lákòótán, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ló ti sọ di mímọ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé àwọn afurasí mẹ́fà ọ̀hún. Bákan náà, wọ́n ní wọn yóò fojú balẹ̀ ẹjọ́ lẹ́yìn ìwádìí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023, Peter Obi, ti sọ di mímọ̀ wípé ìpàdé tí òun ṣe pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan náà ni ó so èso rere. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ìpinnu wọn sí aṣòfin Natasha. Ìjọba ìpínlẹ̀ Èkó ti fi òfin de àwọn nọ́ọ̀sì abẹ́lé nípìnlẹ̀ náà.
Adájọ́ kan nípínlẹ̀ Imo ti gba béèlì eléyìí tó fìdí múlẹ̀ lọ́wọ́ arákùnrin akọ̀ròyìn eléyìí tí wọ́n fẹ̀sùn kàn nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti fọwọ́ òfin gbé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga méjì sì ti fara pa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.